Madam Jesse Bukky yìí, ah, level tí madam yìí tún gbé tiẹ̀ gbà, ìyẹn Jesse Bukky, ó tún lágbára o. Àwọn àṣírí ńlá míì ni ìyá ẹ̀ tún gbé wá bí o. Hey, bàbá Fálànà báyìí, ọ̀rọ̀ ti di nǹkan o. Ojú tí Madam Jesse Bukky tó gbé ọ̀rọ̀ yìí gbà, ìyẹn ọ̀rọ̀ bàbá Fálànà yìí, Very Dark Man, Bobrisky àti Falz yìí náà ni mò ń sọ o, àtàwọn EFCC ni mò ń sọ yìí o. Level tí madam yìí tún gbé tiẹ̀ gbà tún yàtọ̀. Ẹ má ẹ̀yin tẹ́ bá ti ń follow story yìí látìgbà tó ti bẹ̀rẹ̀, oríṣiríṣi opinion láti rí, oríṣiríṣi èrò ọkàn àwọn èèyàn láti gbọ́ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n level tí madam yìí gbé tiẹ̀ gbà yàtọ̀, aspect, perspective tó ń tún gbé wá, ó yàtọ̀ pátápátá. Now, àwọn àṣírí kan tún wá wà. Ọ̀rọ̀ yìí ti dójú ẹ̀. Kódà ibi tí wọ́n lérò pọ̀rọ̀ yìí máa já sí, ibẹ̀ kọ́ ló ń já sí báyìí o, ibẹ̀ kọ́ ló ń já sí o. Ẹ tún wá gbọ́n tí wọ́n tún tún pa bàbá o, ẹ tún wá gbọ́n tí wọ́n tún tún pa Falz gangan fúnra ẹ o. Ẹ̀yin èèyàn, pẹ̀lú bí tọ́rọ̀ yìí dé dúró, mọ̀ pé tẹ́ ẹ bá wo fídíò yìí tí Madam Jesse Bukky, tẹ́ ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yín, tẹ́ ẹ bá ń wò ó, mo fẹ́ ká ṣe nǹkan kan. Ẹ já máa comment pẹ̀lú gbogbo nǹkan tí madam yìí wá proof fún wa, pẹ̀lú gbogbo àwọn àṣírí tó wá sọ yìí. Ẹ gbọ́, ojú wo lẹ̀yin fi wò? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Torí àwọn bàbá wa bọ̀, wọ́n ní ilé ayé rẹ̀ bí ìlú gángan ni, ó máa kọjú sí èèyàn kan, ó máa kọ̀yìn sẹ́lòmíì. Now, ojú wo lẹ̀yin fi wò? Torí pẹ̀lú tí madam yìí tún sọ, kọ́lọ́n kó ṣàánú ẹni ni. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń pín fídíò yìí, ẹ jẹ́ ó rìn dáadáa. Madam Jesse Bukky, well done, ẹ kú iṣẹ́ takuntakun. Ó lágbára, ó lágbára. Ẹ má jẹ́ rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kálàyé tí mò ń sọ kó lè yé yín. Ẹ̀yin èèyàn, máa comment, kẹ̀dẹ̀ máa share ẹ̀ orin.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Many things is happening in Nigeria. Tá bá dẹ̀ overlook ẹ̀, I don't think it's the best thing for us. Am I communicating? Something happened about going to a month now. Ṣé gbogbo yín rántí? Tí Very Dark Man tó play voice Bobrisky. Am I communicating? I'm going to be playing those voice this afternoon. Ẹ rí pé gbogbo àtọ́wọ̀ yẹn ṣẹlẹ̀, mo ò dá sí. Not until gbà tí bàbá Fálànà, tí mo rí pọ́wọ́ Fálànà látún rí ń bẹ̀. That was when the case started getting interesting. Mo wá jókòó, mo wá put two and two together. Mo wá rí pé there is something fishy. Am I communicating? Màá wá link gbogbo nǹkan tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, lọ́sàn-án yìí. À á link ẹ̀ mọ́gbà tí Mohbad kú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá Kàrímọ́. I need to speak with her because mo fẹ́ mọ ẹni tó sá lọ sọ́dọ̀ Fálànà ìgbà tí Mohbad kú. Kí ló lọ invite Fálànà fún ìgbà tí Mohbad kú? Gbogbo yẹn mo fẹ́ mọ̀ lálẹ́ yìí. Bọ̀ bí ṣe sọ fún yín, máa gbé yín débẹ̀ díẹ̀díẹ̀ ni. Now, before I go down there, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. We might be thinking, and kudos to many people in diaspora. Ṣé ń gbọ́ mi? We are the only people, and some, because many of the people in Nigeria, they've deprived them from their freedom of speech. They've deprived them from a lot of things. They think they have Presidents, they have politicians that is looking after them. Let me be honest with you, Nigerians, today. You are just being treated like a slave in your own country. And you love it. Because nǹkan tó jẹ́ kí gbogbo yín bójútó, ẹ bójútó. Kudos to many bloggers in diaspora that refuse not to talk when they see something that is wrong. Now, ọ̀rọ̀ VDM àti Bobrisky ṣẹlẹ̀. Mo fẹ́ fi ọ̀rọ̀ yẹn gbé yín débì kan ni o. Mo mọ̀ ẹ́ pé ẹ ti rí. Màá gbé yín débì kan lọ́sàn-án. When Bobrisky and Very Dark Man saga started. Ẹni sùúrù, mo ń bọ̀. Mo ń bọ̀ o. I will be playing it for you. I'm sorry. Ẹ ti lè gbọ́ tẹ́lẹ̀, èmi fẹ́ ṣẹ̀ṣẹ̀ fún yín ní analysis kan. Because ọ̀dọ̀ Fálànà àti Falz ni mo yìí ń lọ. Màá wá mú ọ̀rọ̀ Fálànà, màá wá lọ fi add justice for Mohbad. Ṣé nǹkan kan tí mo sọ yẹn yín? Now, ìgbà tọ́rọ̀ VDM ṣẹlẹ̀. Mo ń bọ̀, one minute. Yeah. This was when VDM started, àbí? Mo ń bọ̀, ẹ ní sùúrù.
Bobrisky. I will advise you that after you see this post, you should do the needful.
Ẹ máa gbọ́.
But you being you, I know that after you see the post, you want to prove stubborn. You want to prove that you don't have shame. Yes, we go drag, we go drag. I no get shame. But this is beyond dragging, right? This is beyond dragging. If after this post you don't do the needful, let me tell you what will happen. A lot of things will go wrong for you. You might lose connection, you might lose friend, and everybody that is involved in what I have, everybody where they involved, they go suffer. You go regret why you did do this thing where you did do. I'm just telling you the truth, yeah? So after this post, you should do the needful. Now, Nigerians, some people go feel say I dey witch hunt am maybe because of me and him beef. No. This is my platform. A victim don come run to me. You understand? Don tell me, say, see wetin go down. And it's not fair. Some people cannot treat you nice. And when it's time to give them back their thing, you not give them, making them go through pains. All right, Bobrisky.
Now,
All right, Bobrisky.
Hold on, hold on, Omo BJ. Now, this is VDM on the, he made this video on the 24th of September. He came out on that fateful day and he called out Bobrisky, he, she. He told Bobrisky that somebody had bought a report about him, that he gave Bobrisky 24 hours to go and make a payment for ẹni tó jẹ lówó. Am I communicating? Òyìnbó máa ń sọ nǹkan kan pé to be forewarned is to be forearmed. Am I correct? Tó bá jẹ́ pé VDM ó fẹ́ hùwà burúkú ni, he will not come out to warn Bobrisky before bringing that voice note out. But he gave Bobrisky 24 hours. Am I communicating? Now, that is not the bone of contention. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Now, ẹ jẹ́ kí n fi yẹn sílẹ̀ ńbẹ̀ yẹn. Now, this is the second one. Ẹ máa gbọ́.
What I'm about to post now, a lot of names will be mentioned.
Now, after giving Bobrisky 24 hours, Bobrisky felt pé òun ò ní shame. You cannot shame the shameless. I will not pay. But Very Dark Man waited for 24 hours. Bobrisky did not respond. Very Dark Man now came out that what is about to play is not going to be funny again. Ẹ má bá mi mú dání, à ń lọ síbì kan ni, ẹ má kánjú lálẹ́ yìí. Ẹ jẹ́ ká gbọ́.
Poor people.
Mo ń bọ̀.
All right. In respect to Bobrisky, what I'm about to post now, a lot of names will be mentioned. These are people that I also respect, and I believe a lot of Nigerians respect them as well. I am very, very disappointed in the agencies that are involved in this. And I believe that this call recording that I'm about to play, even Bobrisky will not expect it. That is what is crazy. But all the people that will be mentioned, I don't care. You understand? I don't care. And from today, no longer respect for all of you. You understand? Because all of them are the same. And it's pretty obvious that in Nigeria, the law only work against the poor people.
Do you understand? Now, after this video, I would expect that the EFCC will do a deep investigation on everybody that is involved in this case. And also, they will bring the whole officers that participated in this and collected and spent this money that is involved. Thank you very much. So I will start by playing the call. As you can see, it is a call. Listen.
I'm a very big influencer. I have over 5 million followers on my Instagram. So my Facebook, and they're paying me on my Facebook every month. So I'm okay. So they were like, yeah, all those money cannot still make me buy a house of 450 million naira in Pinnock and where I'm staying in a Chevron, blah, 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 blah. The shop put the money laundry sha. They charged me to court. So when they charged me to court, we had to beg them that, okay, if they want to remove the money laundering, how much would they collect? They said we should go and bring 15 million naira, that they will remove the money laundering.
Now, this is one part of the video. A lot of things will be unveiled. First things first, you heard it from Bobrisky. EFCC charged him 15 million naira to remove the money laundering charge that was charged against him. If you remember, when this case against Bobrisky starts, there was a money laundering charge, but from nowhere, they dropped the money laundering charge. So obviously, Bobrisky paid EFCC 15 million naira to remove the money laundering charge. It's crazy that EFCC claim that they are fighting against financial crime. Do you understand? But they are deeply involved in financial crime. So they remove the money laundering. Anyways, let's continue. There's a lot of things in this call recording.
Up to my friend. I called my friend, because I can't use my account. I wanted to send money from my account, but he said I'm still under investigation. I cannot withdraw from my account. So I now called a few of my friends. You know Polanco, Elele. That Polanco, yeah.
Ẹ jọ̀ọ́, ẹlẹ́lẹ́ yẹn, is it the same ẹlẹ́lẹ́ that is involved in Mohbad's spy?
Account one, he send the whole account one, he send the whole thing. He now gave me, I gave him my brother's account. He now sent 8 million naira.
Now, the ẹlẹ́lẹ́, ṣe rántí pé Mohbad dárúkọ ẹlẹ́lẹ́ kan nínú report tán ṣe fún àwọn ọlọ́pàá tí wọ́n dáhùn? Okay, it's the same ẹlẹ́lẹ́. Èmi sọ fún yín lẹ́ni pé gbogbo àwọn tí ọmọ yìí dárúkọ nínú fídíò, nínú audio yìí, gbogbo wọn ni customer dáadáa Bobrisky. So the same ẹlẹ́lẹ́ yẹn, abájọ tí wọ́n ṣe nǹkan kan ìgbà tí Mohbad mú report lọ pé Elégùṣì rán àwọn ẹlẹ́lẹ́ kan wá pa òun. So the same ẹlẹ́lẹ́ yìí náà, abájọ tá a fi tí rí justice. So all of them work hand in hand. So it's the same ẹlẹ́lẹ́ that gave Bobrisky 12 million, ẹlẹ́lẹ́ and Obele. Ẹ ṣe. So we are talking about the same ẹlẹ́lẹ́, àbí? Okay, mo ń gbé yín lọ síbì kan ni, ẹ má worry, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
After I paid the money to EFCC, EFCC removed money laundry and they now removed that charge and took him for spraying money. Do you understand? So EFCC, you people collect money to drop charges. This is crazy. And these are the people that want to fight for financial crime. Tomorrow night, you're going to tell us you want to arrest Yahaya Bello. How are we sure that if you arrest him, you will not collect money for dropping charges? Wow, EFCC, this is crazy. But anyways, it doesn't end here. Let's continue.
The whole thing started from when they gave me best female dress. You saw that video, right? That they gave me best female dress.
Yes, I did.
That's when the whole thing Yeah, that's when the whole thing started from. Jealousy, everything.
Ká tó bá ní rìnrìn àjò, níṣe ló jẹ́ ká mọ ẹni tí à ń bá lọ. Apani wà nílé, àṣeni wà lájò, ẹmọ ẹni ẹ ń bá rìn, ayé ìṣòro. Ṣé rí ọ̀rọ̀ mi lè look stupid lọ́sàn-án, but gbogbo yín tẹ̀ ń wò mí, kẹ́ tó bá ẹnikẹ́ni ṣe àbí kí ẹ tó gba new person láàyè nínú ayé yín, ẹ ṣe CRB check lórí ẹni yẹn. Ṣe mọ̀ nǹkan tí mo ń pè ní CRB check? Ẹ run spiritual check. Ṣẹ̀rẹ́ lòmíì á wọnú ayé yín, nǹkan á dojúrú fún yín. Mo ò gbèjà Bobrisky o, but ṣẹ́rí Bobrisky àtijọ́ tọmọ ẹni ọlá yẹn ti mú, tó ti fún ní nǹkan tó ti jọ wà, Ẹ lọ wo gbogbo àtijọ́ yẹn, ọ̀nà Bobrisky kan ń dàrú ni. You might say, "Oh, exaggeration ni." Bobrisky tí ń báwọn èèyàn ṣe kó tó bẹ́ẹ̀ ni ọlá ṣe náà. Ẹ fura. Ẹnikẹ́ni tẹ́ bá máa bá rìn, ẹ gbàdúrà fún spirit of discernment. God, can I go with this person? Can I move with this person? Is this person truly somebody? Because many people, spiritual realm, àjẹ́ ni wọ́n, oṣó ni wọ́n, ìkà ni wọ́n, ẹlẹ́bọlóògùn ni wọ́n. They just come to you in disguise of friends, but they are evil from the pit of hell. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Prison now gave Bobrisky an apartment house.
Mo ń bọ̀, ibi tí mò ń lọ gangan ni. Mo ń bọ̀, ẹ dúró, mo ń bọ̀, ibi tí mò ń lọ gangan ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
EFCC removed money laundry and they now removed that charge and took him for spraying money. Do you understand? So EFCC, you people collect money to drop charges. This is crazy. And these are the people that want to fight for financial crime. Tomorrow night, you're going to tell us you want to arrest Yahaya Bello. Are we sure that if you arrest him, you will not collect money for dropping charges? Wow, EFCC, this is crazy. But anyways, it doesn't end here. Let's continue.
The whole thing started from when they gave me best female dress. You saw that video, I mean, that they gave me best female dress.
Yes, I did.
That's when the whole thing Yeah, that's when the whole thing started from, jealousy, everything.
Envy.
So we shall got to court. I shall told them that I'm guilty, that maybe court will even pity me or say, "Oh yeah, pay fine."
I know.
Or community service. Sadly, the court sentenced me. So, I was on my way to the prison. Then my godfather called me and said, "You will not enter that prison, don't worry. Let me make arrangements for an apartment close to the prison. That is going to call the controller in Nigeria, that's overall in Nigeria, in Abuja, and talk to them." They shall talk oh, before I come back, sha. They now took me to one apartment that I must not come out till I finish my sentence.
Your sentence.
That the Oga said I should come out. The Oga said he should come and keep me here. That I mustn't go, like, enter there, but nobody should know that I'm not there. So they said the guy will collect money. He wanted to give them seven.
Wait, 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 wait. Who is this Bobrisky's godfather that called the
Àbí Tinubu ni godfather ni?
in Abuja and instructed him that he should not let Bobrisky to enter prison? And the controller general of prison now gave Bobrisky an apartment outside the prison. Do you understand? An apartment outside the prison that he should act, he should stay there and he will not enter the prison. So Bobrisky didn't go to prison, obviously. Basically, the prison obviously is for the poor men and for the poor masses. So this is how the EFCC come and lie to us. Say they don't probe somebody, they don't arrest one big man for financial crime. But they will not go arrest the man, they don't go sentence him, they'll carry him, go give him one lodge somewhere, and he no go enter prison. This is what is going on in Nigeria. Do you understand? The law is only against the common and Na only Dey go prison.
Common man and the poor man.
But Bobrisky, one godfather somewhere, that godfather, he will come out. And the controller of prisons, the controller general of prisons, you have to come out and defend this. If not, me, I will continue rubbishing your name online, the controller general of prisons. So this is how they call you to remove prisoners. Eh? After the court have sentenced the prisoner, you will remove them. But that's not all. Let's continue.
9 million naira. I had to call Elele again. Because there's no Elele gave me 2 million, the balance of 2 million.
Ẹlẹ́lẹ́ ló tún pè.
So now I'm supposed to come out in what's it called? Ending of July next month. 29th. Bad guy. His father is a son. So first reach out to me. His father spoke to me. His father said we can apply for pardon. That pardon, the president, because you know it's
Wait, Falz the bad guy. I can't even believe this. Falz the bad guy Contacted Bobrisky. And Femi Falana, he contacted his father, and his father, Femi Falana, spoke to Bobrisky in order to divert justice. And this same Falz, if this story is true, this same Falz will have the audacity to come out and say he's fighting against the government for oppression, that he wants justice, he wants Nigeria to be better. So that like this, Carry yourself.
They are all liars. Ọkàn tó gbogbo yín ni.
I don't want to believe that Femi Falana will bring himself down to this level. The whole Femi Falana, where be Fela lawyer, where we respect.
It's just a it's not, it's nobody.
Like this.
Falana is fake, as in fake.
Falz and Bobrisky. Abi Falz said they do? Oh, okay. Who are we to crucify the homosexual? Most of una don dey evolve from time. Everybody is a motherfucking hypocrite, oh. No, oh, now that song dey make sense to me. Wait, Abi Falz sef dey do? This is crazy. Well, anyways, let's continue. Hey, now wow. Nigeria.
It's federal that my case is
Now, this is where I am going.
All right.
When the whole thing started, ṣé gbogbo yín gbọ́ mi? Very Dark Man bọ́ síta. Ó fún Bobrisky ní 24 hours kó sanwó yẹn. Àdébí pé bọ̀bọ́ yẹn ò lọ bá Bob, kò lọ bá Dark Man. Bobrisky wanted to báwo lè ṣe máa ń pòyìnbó yẹn? Ṣe pé Bobrisky ti sọ pé bọ̀bọ́ yẹn kiss òun, tẹ́ bá rántí. Ó fẹ́ blackmail ẹ̀, and that is what many of these people do. Ó mọ̀ pé Agége àwọn èèyàn ò nífẹ̀ẹ́ sí nílùú tàtiwá àní culture, bó tẹ̀ jẹ́ pé 99% of àwọn Nigerian men nísìn, Agége ni wọ́n. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ gan, ọkọ yín ń ṣe Agége, ẹ̀rí pọ́kọ yín, ẹ̀ wò pé ó kàn kórìíra yín, kò fọwọ́ kàn yín, kò ṣe, kò ń ṣe pé toró dislike yín, ó ń ṣe Agége ni. 99% of àwọn ọkùnrin tẹ̀ ń wò yìí, Agége ni gbogbo wọn. Am I communicating now? Gbogbo wa la fetí wa gbọ́ pé it was not Black Man that mentioned Falana's name. Falana's name was mentioned in that audio. Ẹ bá mi dìyẹn mú. Mo inú mi bàjẹ́ fún ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Ẹ̀yin tó jẹ́ kẹ́ pawọ́pọ̀ kẹ́ sọ pé no, no to all these atrocities these politicians commit. But unfortunately, just because you dislike the messenger, you refuse to listen to the message. Mo dẹ̀ máa ń wo gbogbo yín, especially lórí Instagram. Inú mi dẹ̀ máa ń bàjẹ́. Mo máa ń sọ kinní kan, àṣànà bó ṣe wà yẹn, tó bá ṣe dáadáa lọ́la, mi ní sọ pé torí mo kórìíra ẹ̀, mi ní gbọ́ nǹkan tó ń sọ. Am I communicating? But just because you all dislike the messenger, which is Very Dark Man, ẹ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ. Fálànà, Bobrisky ló dárúkọ ẹ. Wọ́n sọ pé yàn jẹ̀bi. Ẹ̀yin wèrè tẹ́ wà ní Nàìjíríà, ṣe fẹ́ gbọ́? Tó bá dá páó, nationality méjì ni mo ní. Mo níwèé ìlú yìí, mo níwèé Nàìjà. Tó bá dá páó, màá dúró síbí, mo ò ní lọ síbì kankan. Tó bá dẹ̀ dá páó, tó bá sọ pé mo tún fẹ́ wá sí Nàìjà, màá tún wá. Ẹ̀yin olórí burúkú arẹbí pa, ẹ̀yin useless youth, ẹ̀yin ni mo expect kẹ́ jáde ìjà tí bọ̀bọ̀ yìí ń jà. Ẹ gbàgbé hatred tẹ ní fún bọ̀bọ̀ yìí. Ọlọ́run wọn sínú ilé inú ayé Nàìjíríà sì ni kó wá ṣe àtúnṣe. Ẹ máa sọ pé èèyàn kò lè ṣe bẹ́ẹ̀, ṣe sọ pé èèyàn kò lè ṣe nìyẹn tí Nàìjíríà ń bàjẹ́ sí. Wọ́n sọ fún yín pé wọ́n ní kí Bobrisky lọ sẹ́wọ̀n ìtorí pé ó jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án. Ibo ni Bobrisky ti ń rówó? Iṣẹ́ wo ló ń ṣe tó ń ra lé 450 million? Wọ́n ló ń ṣe money laundry. Ṣé mọ nǹkan tó ń jẹ́ money laundry ṣá? Bí yóò bá wọn politician, òun bá wọn gbé owó lọ sí abroad, àbí òun bá wọn tó ń ṣe drug, òun bá wọn transfer owó káàkiri. Percentage ẹ̀ lọ fún Bobrisky. Kí ni connection Fálànà? Kí ni connection Fálànà? Sorry, kí ni connection Falz tó fi jẹ́ pé òun ló pe Bobrisky? Ṣé customer Bobrisky ni? Mo sọ ó gba gbogbo ẹnu mi, ẹ ní ṣe oríire. Ẹ̀yin tẹ́ ń bèrè pé kí ló ń já gègé, ọkùnrin àtọkùnrin tó ń bára wọn sùn ló ń já gègé.
Ṣé mo communicate? Kí ni Falz ní? Ṣé rí ẹ̀yin youth of Nigeria, the day you will remove emotions and be sincere with yourself, ìjọ ẹni Nàìjíríà máa dá. Tẹ́ bá sọ pé Nàìjíríà fẹ́ dá, you should start from yourself. You should start from your relationship. You should start from your family. Am I communicating? Ẹ wo gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí. Ṣọ́ ní kíyàwó àjẹyìn mẹ̀kúnnù kú ni? Tí mẹ̀kúnnù bá ṣe nǹkan kan, wá ti tì wọ́n mọ́lé. Bobrisky iṣẹ́ ó sọ pé òun ní godfather kan níbì kan. Ẹ̀yin wèrè youth olórí burúkú, ẹ̀yin àṣìírí ọmọ, tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá níṣẹ́, ẹ̀ lè stand on justice ni. Tẹ́ bá pawọ́pọ̀ pẹ̀lú bọ̀bọ̀ ẹ̀, ẹ gbàgbé hatred tẹ́ni fún. Èèyàn kì í wà kórí má mì. Gbogbo wa la ní, ṣùgbọ́n wa èèyàn sọ adúrú ọ̀rọ̀ yẹn ipe Falz called me. Why did Falz call him? Ṣé wọ́n fẹ́ lọ ṣe protest ni? Ṣé wọ́n fẹ́ lọ ṣe let's run for October 1st ni? Kí ni Falz ṣe pé Bobrisky ṣe kọ́ abájọ náà? Èmi náà sọ àròbìnrin kankan pẹ̀lú Falz. Ó lè sùn mí o, ó lè sùn mí pátápátá. Wá ní ìbẹ́ ni sórí ibi títí ìlú ìlédè nìyẹn. Puff Daddy gangan tó wà lamẹ́ríkà, oríṣiríṣi làwọn ará Amẹ́ríkà sọ, kò sí èyí tó gbé wọn lọ sẹ́wọ̀n. Odógún, you are still coming here o. Ẹ lè sue èmi, àbí kò yẹ yín? Ẹ lè sue mi, kóòtù máa pè mí wá ní ibẹ̀ yín ní highest ni màá bẹ̀ yín. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Kí ló mú Falz pé customer ẹ̀? Ṣé customer ẹ̀ ní Bobrisky ni? Ṣó fẹ́ pé káwọn lọ protest l'Àbújá ni? Ṣó fẹ́ pé káwọn lọ ṣe ohun October 10, àbí kí lẹ̀ ń ṣe? Tó fi wá pé bàbá òun lè bá yọ kúrò kán lọ plead. Mélòó mélòó àwọn èèyàn tó ti mú sẹ́wọ̀n? Evans Abájọ, àwa sọ pé kidnapping pọ̀ káàkiri. Evans tó mú jọ sí pé olórí àwọn kidnappers ṣàmọ̀gán bí godfather kan ti fi síta nǹkan tó ń expose fún gbogbo ẹ̀yin youth tó jẹ́ kẹ́ pawọ́pọ̀ kẹ́ fight fún right yín. Wọ́n ti sọ yín dẹrú nínú ìlú yín. Ẹ lè jẹ three square meal, ẹ lè ṣe nǹkan kan, ẹ lè ṣiṣẹ́, àfi kẹ́ máa kọ́ ẹ sọra yín di keypad warriors. Nǹkan tó gbélé yé ayé yín lọ́wọ́ nìyẹn. Kẹ́ máa support injustice just because you hate the messenger. Forget about the messenger. Listen to the message. VDM kọ́ ló dárúkọ Fálànà. Abẹ́ ẹ̀gbọ́n mi. Corruption tó ti jẹ́ inú Nàìjíríà nu. Mo wá rí táwọn èèyàn comment pé you cannot stop it. Who tell you? Èèyàn kan lọ́nà máa gbé dìde. Maybe this is how God wants to put a stop to corruption in Nigeria. But you are not allowing it, you youths. Just because you hate somebody, just because somebody is your favorite. Why did Falz put a call through? I am asking. Abájọ náà àróbìnrin pẹ̀lú ẹ̀rí, èmi náà ń sọ ọmọ almost 30 kó má lóbìnrin. Ṣókó ẹ̀ ò kì í lé ní. Ṣókó ẹ̀ ò kì í lé ní. Ẹ máa gbọ́ o, ó wá put call through. Gbogbo ibi tí bọ̀bọ̀ yìí ti ń sọ̀rọ̀, mi rí ibi tó ti sọ pé Fálànà. It was what Bobrisky said ló ń tún sọ. Am I communicating? Now, ta ni godfather yẹn? Wọ́n wá sọ ṣiṣẹ́ ṣiṣẹ́ yín youth, ẹ kàwé, ẹ struggle, ẹ ṣiṣẹ́ aṣẹ́wó, ẹ jalè, ẹ tọrọ owó, ìyá yín àtẹjà àtẹran, á fi rán yín lọ sílé ìwé. Ẹ wá jáde, ẹ̀ ní ríṣẹ́. Ṣé yẹn go tó rònú fún yín ni? Ṣé kẹ́ máa ṣorí burúkú lórí social media nìkan lẹ fẹ́ ni? Èèyàn ń sọ nǹkan tẹ́lẹ̀ fi jọ tún Nàìjíríà ṣe. You sat down there. Wọ́n léèyàn ṣẹ̀pọ́n ní kó lọ sẹ́wọ̀n. Wọ́n ní godfather kan wà níbì kan, ó ní ò ní lọ sẹ́wọ̀n yẹn. Now let me explain how the prison works, because I can see many youth saying that there is a special treatment in the prison. Accepted. Wọ́n ní special treatment lóòótọ́, bó bá ṣe lówó sí ló ṣe máa wà níbi tó dáa. We are not talking about the prison now. They said there is a godfather somewhere that told Bobrisky, you are gonna be in an apartment. If you say Very Dark Man is lying, bàbá tó tún sọ pé Bobrisky bóun sọ̀rọ̀ yẹn, is he lying? Bobrisky was taking picture. He had an house help. So Ẹni tó pa Adédoyin, àbádédoyin ló jẹ́ bàbá tó ní hòtẹ́ẹ̀lì yẹn, mo lè bẹ́ẹ̀ táyé mi, kò ń ṣe inú ẹ̀wọ̀n ní màá yẹn wà. Kò ń ṣe àbájọ náà tí àṣànà tọkọ ẹ fi balẹ̀ ipò òun pa Mohbad, òun dẹ̀ tún ṣe bó ṣe wu òun. Shame to Nigeria system. Ẹ wá fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ wá ń pa làpálàpá. Ṣé ẹ̀yin mẹ̀kúnnù nìkan ló dá ẹ̀wọ̀n fún ni? Ṣé ẹ̀yin mẹ̀kúnnù nìkan ló nìkan máa jìyà ni? Ìgbà tẹ́mi wà lẹ́kọ̀ọ́, mo mọ kí lè máa ń pẹ́ olórí àwọn ọlọ́pàá ní police station yẹn. Mo mọ olórí àwọn ọlọ́pàá kan gbà yẹn. Ó ní tí èèyàn gidi táwọn tó wà important tó bá mú wọn bẹ́yẹn, tó bá ní kó lọ yẹgi fún wọn, ó ní lára àwọn criminals táwọn èèyàn ò béèrè, táwọn ní family tó máa béèrè wọn, àwọn làwọn máa lọ ń yẹgi fún wọn, wá yọ criminal gangan, wá ní kó sá lọ sílùú mi. Yes, olórí ọlọ́pàá yẹn ló sọ fún mi. DPO, God bless you. Ibi tó ti jẹ́ ká fura, Bobrisky was going to prison, ó ń lọ pẹ̀lú suitcase. Báwo ni Bobrisky ṣe kọ́kọ́ tẹ̀ mú phone tí Godfather ṣe pull call through him? Kó tó wọnú kóòtù lọ́mọ ti gba gbogbo fóònù ẹ̀, kò lè gba fóònù yẹn mọ́ tó bá mú lọ sí prison. That is gonna be end of his phone. But they left him with the phone. They allowed the Godfather to call him and say, "Oh, ní lọ sí prison yẹn." Mo mọ̀ pé Godfather yẹn ló ń do, òun ló ń service gbogbo àwọn tó wà ní corridor of power. Nǹkan tí ò ṣe lọ sẹ́wọ̀n nìyẹn. Ẹnì wàá mú èmi o, èmi ò wọ́n yán máa ní kí n bẹ̀ yín ni. Àbí kan tí mo sọ yẹn? The Godfather put a call. Ẹ jọ̀ọ́, ṣé Tinubu ni Godfather ni? Àbí Gbàjàbíàmílà ni Godfather ni? Àbí Wike ni Godfather ni? Ẹ bá wa wá Godfather síta. We need to know the Godfather. The Godfather that is controlling Nigeria, that Bobrisky was just given 6 months imprisonment and he spent that in an apartment. That should be a very terrible thing for Nigerian youth. Instead, just because you hate the messenger, you don't want to listen, you are attacking that innocent boy. Màá tún wo VDM jọ mi, màá ní ìṣọdọ̀ ẹ̀ pé kí n sọ fún VDM kó má dá sọ̀rọ̀ wọn mọ́. But mélòó mélòó àwa tọ́lọ́run bá kọ̀ pé ó pè wá ni, ó dàbí ọ̀rọ̀ Mohbad náà ni. Remove the wig. Ẹ má worry, mo fẹ́ bẹ́ẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Now that is not the bone of contention. Kàkà káwọn youth wá pa ẹnu pọ̀, mo wá ń gbọ́ tó ń sọ pé, ah, why tó ṣe attack Falz? Falz tó jẹ́ pé ó ti ṣe nǹkan fún youth. Ṣe fẹ́ gbọ́? Ṣe láwọn tẹ máa ń fi pọ́n ṣe nǹkan fún yín yẹn, wọn ò ṣe nǹkan kan. Ṣé kí n shock yín? Ìdajì ọkùnrin tó wà Naija ń sìn, ẹ jẹ́ kí n sọ 80% of them, gbogbo wọn ló ń ṣiṣẹ́ Agége. Agége ni gbogbo wọn. I am telling you the facts now. Gbogbo wọn ló ń dòdì Agége ni gbogbo wọn. Òun ló dífá fún Bobrisky tó jáde nínú ẹ̀wọ̀n, tó jẹ́ pé wọ́n ń dáwó fún, wọ́n dáwó fún tó lọ fi ṣe birthday. Ìgbà tó ń dáwó fún tó gba almost 100 million tó fún, kí ló dé tí ò lè sọ 4 million bọ̀bọ̀ yẹn? Because ó mọ̀ ẹ́ pé òun máa lo bọ̀bọ̀ yẹn jìbìtì, kò dẹ̀ sẹ́ni tó lè bí òun. Bobrisky, this is your end. I can put it to you, you and your godfather, this is gonna be your end. Abẹ́ ẹ̀gbọ́n mi, ebi ń pa àwọn èèyàn, ẹ mọ́wó yẹn kẹ́ lọ fi donate fún wọn. Ẹ ń dáwó fún Agége. Agége gbowó lọ́wọ́ yín tán, ó lọ fi ra wọn, lọ fi ṣe birthday, ó dẹ̀ jẹ̀yàn ní 4 million tí ò san. Ẹ̀yin ò rí nǹkan kan nínú gbogbo yẹn, ẹ̀yin wèrè tẹ́ ń bú VDM. Ìyẹn wá kọ́ ló ń dùn mí o. You all will notice that mo ń bọ̀. Èèyàn ní wọ́n ní kí n yọ wig mi, ní yọ́sẹ̀. Wig ò fẹ́ mọ́ mi lára mọ́ ni, òtútù dẹ̀ tí mo máa ní ìdẹ̀. Ẹ jẹ́ kí n fi mọ́ra. Ṣé nǹkan tí mo sọ yẹn? Now that is not the bone of contention. Ibi tí mo ti ní problem ni, wọ́n wá pé controller of prison wá sí Arise. Mo ò fẹ́ máa play video yẹn kó má bọ̀ yín. Ìgbà tí controller of prison máa sọ̀rọ̀, ó nítorí Bobrisky ní features obìnrin làwọn fi fi sí inú prison obìnrin. Wọ́n tún yìí ń parọ́. Ó mà ṣe o, inú mi bàjẹ́ fún Nàìjíríà. Ẹ sọ pé kò lè dáa, wọ́n pa Fẹlá, wọ́n pa Lágbájá, ìjọ kan lọ́lọ́run máa jẹ́ kó dáa. Ó lè jẹ́ true bọ̀bọ̀ yìí, Pẹ̀lú bó ṣe ń lo voice ẹ̀, àwọn youth kan tó ní làákàyè wọ́n á support ẹ̀. From there, a máa dẹ́kun ìwà àbàjẹ́. Gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì làwọn politicians yìí ń wò. They are playing on your emotions. Wọ́n níyàn ṣẹ̀, kò bá jẹ́ favourite mi, ẹ jẹ́ ká panupọ̀ ká bá wí. Ìyẹn ò sọ pé ká dislike favourite wa, ṣùgbọ́n wọ́n ti rí i pé nǹkan yẹn ń ṣẹlẹ̀. Kàkà kẹ bá godfather wí, kẹ bá controller of prison wí pé báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀, kẹ bá Falz wí, why ta fi rí ọwọ́ Falz ń bẹ̀? Why did Falz put a call through to Bobrisky? Ẹ mọ bí tí mo ti ní problem pẹ̀lú Falz. You will never see Falz kó promote Bobrisky life. Behind ló ti ń ṣe. Why tó ń ṣe behind? Tó yẹ pé Bobrisky jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ní tòótọ́ ni, why tó lè flaunt ọ̀rẹ́ ẹ̀? Ara àwọn ọkùnrin tó bá Bobrisky ṣọ̀rẹ́ dáadáa náà, kí ló yẹ tó yẹ pé ẹ̀yìn ní Falz ti lọ pé wọ́n lè bá yọ orúkọ ẹ̀? Falz, ṣé kẹlẹ̀ ìjọba lọ sí abroad kẹlẹ̀ ọba dóra yín ni? Abẹ́gbọ̀n mi bí ọ̀rọ̀ Ṣeun Kútì, Very Dark Man wá lo gbogbo àwọn innuendo, àbí kí ló ń jẹ́ innuendo, innuendo. Very Dark Man said, and I repeat, ó ní tó bá jẹ́ pọ́wọ́ bàbá wà ń bẹ̀ lóòótọ́, kò sọ pọ́wọ́ yín wà ń bẹ̀. The next day tó máa jáde, Falz lọ update, "I want you to come out and apologize or else I will charge you to court within 24 hours." Falz, how market? Bàbá ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sín ni. Bí bàbá ẹ ṣe da justice for Mohbad rú ni. Mo sọ fún yín pé gbà tí bàbá Mohbad lọ bá Wahab, Fálànà pé Wahab, I'm saying this with my full chest, tó bá ní mo parọ́ kọ́ bọ́ síta. Fálànà pé Wahab, ó ní kó má gba, kó má bá bàbá ṣe lọ́ọ̀yà. Fálànà, ìkànnì ẹ ò dẹ̀ tí ì rí ẹ̀sìn. Fálànà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀sìn ni. Mohbad sọ innuendo, inú mo ní Mohbad, VDM wá ń fi innuendo sí innuendo bí ọ̀rọ̀ Ṣeun. Now, kí ló kọ bàbá yìí? Bobrisky ló dárúkọ ẹ̀, Falana àti Falz. Why are you coming for Very Dark Man? Ẹgbẹ́ ọ̀kan tí Very Dark Man sọ, ó ní Ṣeun sọ pé kóun pe Falz. Ó nígbà tóun pe Falz, ẹ má gbọ́, ẹ̀yin olórí alálùbáríkà ni mo bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Ó nígbà tóun pe Falz, ó ní the first thing tí Falz sọ ni pé, What did you hear about me? Kí ló gbọ́ nípa mi?" Wọ́n lẹ́lẹ́fọ́ o. Ó ní o, ó lẹ́fọ́ tòun ò ń ṣe torí àkìtàn. Why téèyàn kan ṣe máa pè mí sí pé the first question tí máa bèrè lọ́yẹ̀ pé, "What have you heard about me? Tell me what you've heard about me." Kí ló ń ba Falz lẹ́rù tó ń béèrè lọ́wọ́ Very Dark Man pé kí ló gbọ́ nípa òun? Kí ni wọ́n ń ṣe, Falz? Kí ló ń tà? Kí ló ti ṣe ní kọ̀rọ̀ tọ́lọ́hun ò rí, téèyàn ò rí, ṣùgbọ́n tọ́lọ́hun máa rí ẹ, Falz? Kí ló ti ṣe ń kọ̀rọ̀? You put a call through. Very Dark Man called him and he said, "Have you heard anything about me? What did you hear about me?" And he was recording that innocent boy. He did not tell him. As a professional lawyer tó pera ẹ Falz, you did not even tell Very Dark Man that you were recording him until gbàtọ́ ọmọ ọgbọ́n Very Dark Man tó realize pé he was recording him. Guilty conscience ló mú Falz. Why is he asking, "What have you heard about me?" Èèyàn kan máa pè mí sí, kí ló kàn mí? Kí ló gbọ́n pa mí? Nǹkan tó bá gbọ́, lọ fi kùnà, kó máa fi jẹun kiri, kó lọ fi gbowó bank. But Falz was very fast to ask Very Dark Man, "What did you hear about me?" Falz, gbogbo nǹkan tó bá ń ṣe ní kọ̀rọ̀ tọ́lọ́run ò rí, tó ń fi you are looking for justice, tó fi ń deceive àwọn tó ń follow ẹ̀, Falz, àṣírí ò ní bò. Falz, ẹ bá mi dìyẹn mú. Fálànà wá ṣe fapapa fapapa, "I will take him to court. I will take him to court." Kò mọ̀ ẹ́ pé VDM, Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀, kò ń ṣèyàn. VDM, I watched one of his interviews. Only I might be an Igbo guy, I might be an Edo guy, but I'm telling you today, I was born and bred with Hausa people, Northerners. Ó ní ẹ máa ráwọn Northerners, kò sí bó ṣe lè jẹ́ billionaire tó, ẹ ní rí lára wọn. Wọ́n múlé ayé very very easy. Òun lẹ ṣe rí pé gbogbo celebrity wọ́n sáré fò tẹ̀lé Very Dark Man. Ká sọ pé ó ti gba owó lọ́wọ́ wọn ni, kò ní lẹ́nu ọ̀rọ̀ bó ṣe ń lẹ́nu ọ̀rọ̀ sìn. 99.9% of them, they dislike VDM because he's a truth sayer. Am I communicating? Now that is not the bone of contention. Wọ́n wá dárúkọ nìyẹn. Falafala, ó wá bọ́ síta, ó wá ń fa pàpà. He's going to court. He's going. Falana, come here. Mo rò bẹ́ẹ̀ náà kàwé dáadáa ni. Ṣọ́ọ̀kọ́ yín bọ́ ṣe ń pe V ni? Tẹ́ ẹ̀ fi V pe F. Ẹ kọ́kọ́ lọ ṣèǹjẹ́. Is vivid, not vivid, not very very. Falana, ṣọ́ọ̀kọ́ yín la alphabetical pronunciation is vivid, not vivid. Very very. I will show him I'm a very very stubborn Sam. Very very. Ẹ kọ́kọ́ lọ correct. Ẹ̀yẹ fi V pe fi. Falana, ó wá ń ṣe flapapa. Ẹ findo. Ó wá ń ṣe flapapa. We will take him to court. We will take him to court. VDM wá wò wọ́n báyìí. Ó wá wò wọ́n báyìí. Mo wá rí àwọn èèyàn burúkú. Wọ́n wá ń comment, "Take him to court. He talks too much. I dislike him." Ah! Ah! Ìjọ tí VDM bá sọ pé òun ò support injustice mọ́, ẹ̀yin lẹ máa jìyà. Èmi tí mo wà ń bí ò lè jìyà. Ìtorí ìlú tí mo wà yìí, there is system in this country. Tí abẹ́ ìrántí ni pé kí lórúkọ ọmọ Ìgbò tó máa ń ṣe influencer yẹn tó gba 1 million láti polówó fún yàn, tí ò polówó tó jẹ́ kó dá 1 million padà, tó sọ pé òun ò ní dá padà? You don't want to give fine girl 1 million. Ẹ wo bó ṣe ti ń ṣe ìkà fún yín, ẹ̀yin mẹ̀kúnnù. Ẹ wá rí ẹ tọ́lọ̀ ń gbé dìde, ẹ tún máa hate bọ̀bọ̀ yẹn, ẹ máa bú bú bú. "I don't like him. I don't want to see him." Àbólórí burúkú ni yín ni. VDM láyé ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. You don't want to see him, but you are commenting. Block yourself. It's not going away on this social media, on this cyberspace. Ọlọ́run ló pé kó ṣèyàn. Tó bá jẹ́rú àwọn èèyàn bíi Ṣèyí Vódì ni, wọ́n á ti múlé ọlá wálẹ̀. Ṣèyí Vódì. Oh, Túndé Ednut, how market? Ìwọ ló jẹ́ kó máa promote bọ̀bọ̀ yẹn sìn, but because of phone, wọ́n ti fi fóònù àti màálù, wọ́n ti fi gba gbogbo àìsíkì tiẹ̀ lọ. Túndé Ednut, ó wá di èrò ẹ̀yìn. Túndé Ednut, just because of phone, ó ti jẹ́ dòdò. Túndé Ednut ò lè jẹ, ò lè sòdodo. They left that boy and he's doing well. We, the truth sayer followers, we followed him. Just because of Samsung and màálù, Túndé Ednut kò lè promote bọ̀bọ̀ yẹn mọ́. Ẹ wo Vódì náà, ìyẹn olóòórùn, a máa ní meeting point, meeting point àwọn wèrè, meeting point àwọn tó kówó jẹ. Who are you trying to impress? I pity àwọn poor people tó wà Naija. You ọkàn máa oppress yín. Ọlọ́run tó wá gbé VDM dìde kó dà fún yín. Ẹ wo àṣọ́nsì, àtìgbà tí VDM ti expose ẹ̀, ṣe rí kó tún ṣe kó ṣe influencer mọ́? Many many influencer bẹ́ẹ̀ yẹn ló ti pa àwọn èèyàn lẹ́kún. Wọ́n máa sọ pé godfather kan wà níbì kan. Ẹ panupọ̀ kẹ pariwo Controller of Customs síta, kẹ pariwo EFCC síta. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn innocent boys, wọ́n kò máa rìn lọ ládùúgbò, EFCC á dá wọn dúró, wọ́n sọ pé yahoo yahoo ni wọ́n, wọ́n á gba fóònù wọn, wọ́n á nà wọ́n, owó tó ń tí ì rí jẹun, wọ́n á ní kọ́ lọ kó wá, kọ́ wọ́n fi gbara wọn sílẹ̀. Yet EFCC, ẹ̀yin lẹ́ ń gba 15 million tẹ́ fi ń yọ èèyàn kúrò, tẹ́ fi ń yọ nǹkan kan lórí case èèyàn. Ọlọ́run á bí yín. Ẹ̀yin youth tó jẹ́ kẹjà, just because you hate the messenger, you are not telling the truth. Tí ò bá ń ṣe VDM, ẹ mọ bí táyé gbogbo yín máa kù sílẹ̀ nìyí. Ẹ wo woman tó wà ní airport yẹn, when she was talking, she was screaming, "VDM, VDM, VDM." Why tí ò ṣe pé àwọn favourite yín? Why tí ò ṣe pé àwọn celebrity yín? Because wọ́n ti jẹ́ dòdò. Majority of àwọn ọkùnrin àtobìnrin politicians yẹn, wọ́n ti bá gbogbo wọn sùn, wọn lè sòdodo. Ẹ wá rí ẹ tọ́lọ̀ ń gbé dìde tí ò gbowó lọ́wọ́ yín, tí ò influence, tí ò tọrọ jẹ lọ́wọ́ yín, tí ò sọ pé kẹ́ fóun lówó, ẹ wá ń bú ìtorí ó ń sòótọ́. Ọlọ́run, ah, máa dẹ̀ wo gbogbo yín báyìí, máa ní President Tinubu, President General among the nation, ẹ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ epo ní 2,000 fún wọn, ẹ bá mi sọ̀rọ̀ ẹ̀sìn ìdàpọ̀ báàgì 1 million. Wọ́n nílé la ti ń kẹ̀ṣọ́ ròde.
Ẹ wo woman airport táwọn airport people náà yẹn. Kí ló sọ? VDM, VDM, VDM. Yet you don't want to support this guy to fight injustice, to fight being oppressed. Bobrisky ló dárúkọ Fálànà. Fálànà wá bọ́ta. We will go to court. He's going to court. Mo dẹ̀ like VDM ọmọgbọ́n. Ó ní èèyàn lọ ṣe kóòtù fún, kò ń ṣe màálù. Ó léèyàn lọ ṣe kóòtù fún, kò ń ṣe màálù. Ó ní let's go there. Bára bàbá ṣe wọ̀ bí ọbẹ̀ saucepan nìyẹn. Ẹ jẹ́ ká lọ gbọ́ interview wọn. Ibi tí mò ń lọ gangan mo fẹ́ dé sí. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ìtorí pé Godfather Bobrisky ti wá gbèjà ẹ̀. Gbogbo wọn ti jọ papọ̀, wọ́n ti parọ́, wọ́n ti sọ̀rọ̀. Ṣẹ̀rọ Ọlọ́run tó yọ VDM ni pé Falz accept ibi tó ti ponú nìyẹn. Àfi kó máa ṣe agége. Tó bá yẹ pé smart ni, kò ní sáré lọ update pé lóòótọ́ lòun bá Bobrisky sọ̀rọ̀. But Ọlọ́run tó wà ń di àrò tó ń dáná kò kúrò ńbẹ̀, ó jẹ́ kó fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Ó confirm pé òun bá Bobrisky sọ̀rọ̀ àti establish nǹkan kan bẹ̀yẹn. That is not the bone of contention. Now, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ó wá sọ pé òun máa gbé VDM lọ sí court. VDM ní let's go there. Abẹ́ ẹ̀gbọ́n mi. The next day, àbúrò Falz ẹlẹ́nu wíwọ́ bí apá ajá. Ìyẹn náà bọ́ta ẹ̀ńtá àmọ̀ rí. Èmi gan mọ lọ́ọ̀ kóòtù jòun gan lọ. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. And they defame my daddy. Ta ni bàbá ẹ̀? Bàbá ẹ̀ tí ò níyì lára mọ́. Ìjọ tí bàbá ẹ̀ ti turn case Mohbad upside down, lọ́lọ́run ti gba gbogbo iyì kékeré tó kù lára ẹ̀. Let me tell you now, if you don't know, Falana is overrated. He is nobody. We have little little SAN in Nigeria. We have little little barristers in Nigeria that are better than Falana. Falana wants to put his face out there. He wants to be everywhere. He wants to be seen. He likes talking. He likes cajoling Nigerians. That is why you think he's supporting Nigerians. He's helping Nigerians. FFF, forget it. Mo wá gbọ́ tí ẹ̀kan sọ pé ó bá wa ṣe case. Kí ló kọ case yẹn? Case hòtẹ́ẹ̀lì yẹn. Ta ló sọ fún yín? We Nigerians, we bloggers, àwa la jẹ́ kí case yẹn débi tó dé. Ta ni Fálànà? Ṣàmọ̀gán bí Fálànà ti lọ bá Adédoyin gan, ó ti lọ bá yọ nǹkan tó gbé sí lórí pẹ̀lú pardon lọ́dọ̀ president. Fálànà àtọmọ ẹ̀ ò ń ṣe ní òun gbà mí ni wọ́n. They want you all to be singing their praises. Ẹ sọ fún mi, case tí Fálànà ṣe tó ṣàṣeyọrí. Case Fẹláfẹlá kú sí prison nìyí. Case ọ̀rọ̀ ọmọ ní òbó ni àbí ọmọ ọmọ school yẹn títí dè ní àgbúrò ọmọ yẹn mọ́. Ẹ lọ wo gbogbo case tí Fálànà ṣe, ó máa ń lulẹ̀ ní abájọ tó fi support ó lulẹ̀ nation. Àmàdá ọkọ̀ fún ta ní Fálànà kó lọ jókòó. Ìjọ tó ti lè máa support Àṣànà, ìjọ tó ti pe Wahab, tó ti sọ fún pé kó má gba case bàbá Mohbad. Ẹ wá sọ fún mi pé Fálànà èèyàn dáadáa ni. Àṣírí ò ní bò Fálànà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Wọ́n sọ pé case Timothy, wọ́n lọ́pẹ́lọpẹ́ Fálànà. Ta ni Fálànà? Kí ló mú Oríyọmí tó sọ pé òun ò ṣe case Mohbad mọ́? Fálànà pè ní. Ẹ jẹ́ kó Oríyọmí bọ́ta kó nírọ́ mo pa. Fálànà pè ní oníṣọ́fẹ́ dúró sí kóòtù pẹ̀lú òun ni. Ó ní kó stop ẹ̀. Àdẹ̀lẹ̀ blame Oríyọmí because lójú Oríyọmí ó wà ń bẹ̀ fún nígbà ṣòro, ó bá ṣe case Timothy. Ẹ gbọ́ voice, ẹ gbọ́ live video tí Oríyọmí ṣe tí mo post níjọ́ yẹn. Ó ní the prime suspect run to the SAN. You know the prime suspect SAN that I used in the case of Timothy. Ó ní, do you see what is happening there? Falana, we are still waiting for your court letter. Falz, we are still waiting for your court letter. Ẹ̀yin oníbàjẹ́, ẹ̀yin ìkà, abájọ à 35 àròbìnrin lẹ́gbẹ̀ẹ́ àrọ́kùnrin. Àṣé customer Bobrisky ni, customer Puff Daddy ni. Ọlọ́run á mú gbogbo yín. Èmi ò wá against ẹ o. Ibi tó bá wùn ilẹ̀ lè kó lórí burúkú oko yín bọ̀. Ṣùgbọ́n ẹ má tún máa rubbish ẹ̀ sójú àwọn innocent Nigerians. Nǹkan tó yẹ kí bàbá ẹ bother ń pa ẹ̀, kò bother ń pa ẹ̀.
At 35, wọn ò róbìnrin lẹ́gbẹ̀ẹ́. Ìwọ ló ń pe Bobrisky tó fẹ́ bá yọ sentence ẹ̀. Bàbá ẹ̀ ò kọ́kọ́ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ṣé bàbá ẹ̀ ní godfather ni? Allege ni o. Ṣé bàbá ẹ̀ ní godfather ni? Ẹ̀yin wèrè, ẹ̀yin olórí burúkú. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Falafala sọ. Mọ̀ ń bọ̀. Àbúrò ẹ̀ wá jáde. We are taking him to court. We are ẹ wò yẹn náà. Ẹ wo darling yaki ẹ, ẹ wo darling yaki waves tó ṣe. Ó wá kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ó dàbí arúgbó ṣogeri. Ó mú darling yaki ńjọ́ náà. Ìyẹn àbúrò fáàsì obìnrin. Ó mú darling yaki, ó wọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó sọ di ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó mú darling yaki. Ṣé tòun fẹ́ wá grant interview? Ló kojú lókètè. Bí yà kò tiẹ̀ lọ́kọ bíi tèmi báyìí. Ló ní kóun múra ń jọ yẹn bí yóò wá rọkọ. Ló kojú lókètè. We will not take it personal. He insulted the family. Darling Yaki ẹ̀ gbogbo ẹ̀ dìbì kankan onírin. We will not take it personal. He insults the family. Àbórí yín burú ni. Àbórí yín burú. Bobrisky tó dárúkọ family yín. You know what? Ẹ mọ̀ nǹkan tó bí mi nú. Wọ́n wá fi Bobrisky tó dárúkọ wọn sílẹ̀. Why are you not suing Bobrisky? Why coming for VDM? VDM does not have a godfather, but he has God the Father. Ẹ mú court case yín wá, ẹ̀ bọ́ lọ ń bẹ̀. Àná wá mú Darling Yaki, ẹ mọ Darling Yaki, kò tiẹ̀ tún lo Brazilian, ó ti tangle bí wèrè ló ṣe báyìí. We are not backing down. He insults my daddy. He's insulting my daddy. You call yourself a lawyer. Àbúrò fásitì mo bá wí sí yìí o. Do you know what it means to be calling VDM names? VDM can as well sue you as well. Oníhun ẹlẹ́gbẹ̀ẹ́ kan, ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ló fi pátì, pátì kan ni mo fi sáàrin, ló fi sẹ́gbẹ̀ẹ́ orí ló ṣe báyìí. Lókun rẹ̀, lókun ruby wood máàkì, lókun sẹ́tẹ̀ ló ṣe báyìí. Bí ẹjọ́ tó ń pín fáìn lé wọn kò sí lé ni kò yé mi. Ló ṣe báyìí. Ló fling darling yaki yẹn. We will not take it. It's insulting my father. Mo wá ń rá wọn, mo rá wọn non-entities. Àwọn ọmọ kéékèèké orí Instagram ló ń ṣe, yes, lock him up, lock him up. VDM has gone to the wrong person. All their family is lawyer. Abẹ́ ṣí èrè ni. Ta ló sọ fún pé tòró jẹ́ sànù máa win the case? Falana, àní bring it on. Ẹ ó mú darling yaki. Ẹ mà wọn wavy darling yaki tá à ń lò, tí àwọn tá à ń lò ń gba ayé àwọn ìyá rẹ̀ mi. Ẹ ti mọ darling yaki tá yóò lò mọ́. Wèrè wá kó five pack sórí. Ẹ mọ̀ wọn tó máa ń like irun tó full yẹn ni. Ó kó five pack sórí ló ń ṣe. Ó lè wá sún èmi náà o, àjọ wà London ni o. I beg to apply, máa sọ fún lọ́ọ̀yà. Ẹ jọ̀ọ́ lọ́ọ̀yà mi mọ̀ pé mo bu, ẹ má bínú sà, ẹ má bínú, ẹ má bínú, máa bẹ̀ ẹ́ ní. Àwọn tó máa ń like irun tó full yẹn ni ló mú darling yaki five packs ló kó sórí. Bẹ́ẹ̀ ló lórí ẹ̀, gbogbo orí òjò ẹ̀yà owó báyìí lọ ló ń ṣe VDM. Kọ́kọ́ lọ sọ fún daddy ẹ̀ kó lọ pé V, V is different from V. Bàbá èyí á máa fi V pé F. Báwo ni lọ́ọ̀yà ṣe fẹ́ win ní case gan? Vivid. Wọ́n ní vivid and vivid. I will take very, very dark man. Wọ́n pe very dark man. Bàbá Fálànà ó dórí wọn sọ di very, very dark man. Darling Yaki, irú orí kékeré bẹ́ẹ̀ yẹn. Darling Yaki pack méjì ló jẹ́ kó lò. Ó kó márùn sórí. Ìtòrò ń bọ̀ lára ìsì. Ó fẹ́ wá ṣe interview ló ń gbórí yẹn báyìí. VDM, we won't gree. Èmi gan tí mo kà lọ. Mo mọ lọ jù lọ. Ó pera ẹ̀ ń lọ́yà. Òun name call very dark man bẹ́ẹ̀ yẹn. Ẹ tún wá ṣe yẹn tán. Àtúnṣọ̀rọ̀. Àwọn ará tẹ́lẹ̀ ṣáà ń wò yìí. Ẹ jẹ́ kí n lọ síbi tí mo fẹ́ gbé yín dé. Máa gbé yín débẹ̀ lọ́sàn-án. Ẹ ní sùúrù. VDM, VDM, wait. VDM, VDM, wait. Very, very dark man. Ẹ bá mi sọ fún bàbá Fálànà kó tó gbé very dark man lọ sí court, kó kọ́kọ́ lọ mọ bá ṣe ń pe very. V is different from V. Very, very dark man. Vivid. Wọ́n ní vivid, ó ní vivid. Ojú wọn dàbí ìgbà tó bá tẹ̀gbẹ́ jẹ̀dí mọ́lẹ̀.
Èmi náà wọ́n pé mo nice. Sahara dà, Sahara reporter dà, Sahara. Now, ṣé rí ibi tí mo ti fura sí bàbá Falafala? Mi ì rí bàbá Falafala kó grant interview tó yẹn rí. Tó bá máa grant interview gan, bí wọ́n lọ sí court, wọ́n interview wọn. Abẹ́ ìrántí. Ìgbà tí èmi náà mọ̀ pé mo náà ìfẹ́ má wọ̀rí bójú bàbá Falafala ṣe rí ni. Ẹ̀mọ́ tí yàn bá rìn lọ, tó bá wá tẹ̀gbẹ́ jẹ̀dí mọ́lẹ̀ gbẹ̀m, ojú ẹ̀ máa dàrú ni. Bójú wọn ṣe rí naturally nìyẹn, kò ń ṣàwọn náà. Ọlọ́run kò fi ọmọ àwọn ọmọ tó fàìn jíǹkí wọn ni. Tọ́wọ́ tó yẹ pé àwọn ọmọ yẹn jọ wọn ni, a kò ní da. Ẹ̀mọ́ tẹ bá rìn lọ lójú títì láàárọ̀ kùtùkùtù, ẹ fẹ́ lọ wọ train, àbẹ̀fẹ́ sáré máa lọ síbi iṣẹ́, kẹ wá tẹ̀gbẹ́ jẹ̀díjẹ̀dí mọ́lẹ̀ àbí kẹ tẹ̀gbẹ́ ajá mọ́lẹ̀ lójú títì, kẹ tẹ̀ mọ́lẹ̀ báyìí mọ́ bẹ́ ṣe máa ṣojú. Bójú bàbá Falafala ṣe. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ ń bọ̀. Ṣé níbi tí mo ti wá fura sí bàbá Falafala? Ẹ wò mí sìn. Tí n bá ṣe anything, I don't owe anybody explanation. Àwọn tí mo feel pé mo owe explanation, máa sọ fún wọn. Bàbá Fálànà ló fẹ́ gbé VDM lọ sí court. Òun ló tún rojọ́ lójoojúmọ́. Ibẹ̀ mo ti mọ̀ pé there is more to what we are looking like that. There is more sí voice note tá gbọ́ yẹn. Ṣe àwọn pé bàbá Falafala ló ti kọ́kọ́ ń ṣakọ, "It's going to court," tí ọmọ wọn náà Fadékẹ́mi onídàáníyàkì lòun náà bọ́ta, "We have a court. In the family of lawyers, we don't talk too much. We don't." Ló mú dání yàkì yẹn ló fi sẹ́gbẹ̀ẹ́. Kò wá sójú ẹ̀ o, kò wá sójú ẹ̀ o. Ẹ̀sìn àwọn tó máa ń like bí ṣebí center party mo ṣe wèrè, ó tún lọ mú dání yàkì yẹn sí side party ló ṣe bá. Wọ́n ní mo lè rọrùn wọ̀, èmi gbà sọ pé mo lọ, máa lọ lóru. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Meanwhile, Falafala ti ń ṣe báyìí. Ẹ jẹ́ ká gbọ́ fídíò ẹ̀. Ó wà lọ ń grant interview pẹ̀lú Sowore. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ wọn? Ẹ sọ pé à ń lọ court, let's go to court. Ìgbà tó rí pé VDM ó play second voice note lánàá báyìí àbí níjọ́ yẹn, bàbá Falafala ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, ó ń ṣàlàyé nǹkan tí ẹ máa gbọ́. Mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ rí ibi tí mo ti mú fífìdì jáde. Ẹ máa gbọ́ fi wọn fi wọ́n pe fifid very very dark man, wọ́n pè ní very very dark man. Ó dẹnu bàbá Fálànà, bàbá Fálànà sọ di very very dark man. Fálànà, Falz àti Fadékẹ́mi, ẹ kọ́kọ́ lọ sọ fún daddy kọ́ ọmọ bá ṣe ń pe fifid. It's not fifid, vivid, very very dark man, not very very. Ẹ bá mi gbọ́n bíbá àbíṣòwò rẹ ti block mi. Mo ń bọ̀, ẹ máa gbọ́.
Yeah. This guy called me from the correctional center and he asked him, "Are you calling through the superintendent of prisons?"
Ṣé ti rí?
Said,
Tẹ bá ń wá ẹni sùúrù, tẹ bá ń wá onírọ́, lọ́yà lọ́yà àti irọ́ five and six ni. Falana is telling us now that Bobrisky called Falz. Ṣé bàbá, ṣé dementia ti ń setting ni? Bàbá wa ń sọ sí pé Bobrisky ló pe Falz, but Falz put it up. Falz was not under duress when he put the update up. Falz stated that he put a call to Bobrisky. Bàbá sọ sí pé Bobrisky ló pe Falz. Ipe Falz wá ń sọ pé, ẹ máa gbọ́ bó ṣe ń cover ọmọ ẹ o. Ó ní Falz wá ń sọ pé, ah, ibo ló ti rí fóònù? Ṣé superintendent of prison ló fún ẹ fóònù ni? Ẹ wo bọ́ ọmọ ọlọ́pàá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ máa gbọ́ o. Ibi tẹ́ máa
On May 4 this year, this guy called me from the correctional center and he asked him, "Are you calling through the superintendent of prisons?" Said no. Said, Please, I'm trying to raise 3 million naira so that I can be placed in a special part of the prison, as in the VIP section. Man said, "Please stop calling me. And if you are going to call me next time, do it through the proper channel, or if you are going to write a letter, let it be endorsed." I had to ask him, right? I mean,
Fálànà pa pẹpẹ irọ́.
Dad, you were regularly detained in the prison, so I should be familiar with the laws and regulations. So I know under the law, you can't communicate with anybody outside the prison without going through the official channel. And if you're going to send a letter, it must be endorsed. So I was being careful and I advised him. I know he appealed to other people, but that was it. And that was the last time my son spoke to him. It had nothing to do with pardon. Right? Because my son knows that we do not charge for pardon.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Kí ló dé tí bàbá Fálàfàlà ṣe ń sọ̀rọ̀ on behalf of Falz? Falz is an adult, he's 35 years. Báwọn èèyàn ṣe sọ. Why can't Falz talk since all these days? Kàkà kó sọ̀rọ̀, Fúnkẹ́ Akíndélé ló lọ ń gbé fọ́tò Jennifer Jennifer sí. Ijó Jennifer ló lọ ń jó. Let Falz come and defend himself. Fálànà, ẹ̀ ń pa pẹpẹ ẹ̀rọ abẹ́ẹ̀gbọ́. Ó ní Falz sọ pé kó má pe òun mọ́, tó jẹ́ pọ́ ọmọ ẹ ló pé. Ṣebí gbogbo ẹni Bobrisky sọ. Okay, now we accepted what you have said, Baba Falafala. Why can't Falz come and defend himself? Ó ṣe pé bàtà sọ pé Falz o, ó ní case ló lọ ń ṣe, ló ń gbé fọ́tò ẹ̀ sí, ló ń gbé fọ́tò ẹ̀ sí. Fúnkẹ́ Akíndélé, ìwọ múra sí o. Ṣọlá lábòsí yẹn bí ṣe like ẹ̀ tó. Ẹ wá ń gbé fọ́tò kan sí. Ẹ fẹ́ fi cover gbogbo agége tó ń sọ ń pa ẹ̀. Àṣírí gbogbo yín máa tú ni. Ọyìn máa ká gbogbo oil, baby oil tí Puff Àdìsá tó supply gbogbo yín, ọyìn máa ká mọ́ gbogbo yín lọ́wọ́. Now, why is Baba Falafala, why is he talking on behalf of Falz? Why tí Falz ò lè wá defend rẹ̀? If Falz could be asking VDM, "What have you heard about me?" Falz is an adult. Falz is talking, he's jumping up and down. Let Falz come and defend himself. Don't talk for him, Baba Falana. There is more to that voice note. Are you the godfather? Is Falana Bobrisky's customer? Let's know so that I'm a bit of my channel energy was see. You don't need to be defending your son. Let Falz come out and defend himself. Don't make us to believe that he is busy doing Jennifer. Jennifer ti produce film ẹ̀, wọ́n kàn ṣe polówó ni. Kó bá wa lo time yẹn, kó bá wa fi sọ̀rọ̀ nípa nǹkan tí VDM sọ. Àbájọ tí Simi fi Falz sílẹ̀. Ó ti ń yé mi ń sìn. Ṣé mọ̀ pé Simi lọ́nà ń date Falz ńgbà yẹn? Adẹ̀fí pọ́n fẹ́ date ni. Kádékúnlé Gold. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ibo la fẹ́ play sí? Ẹ wá gbọ́ kejì yìí o. Fálànà, ibi tẹ́mi ti nídìí yín nìyí. Tẹ́ ẹ̀ bá mú evidence jáde, Fálànà, ibi tí màá ti ní problem pẹ̀lú yín ni. Ẹ̀gbọ́n kan tí Fálànà sọ nígbà.
Disturbing area.
Ẹ máa gbọ́ o.
The only disturbing area in this scenario is a threat to me and one of my two daughters. Some of these guys who I believe are mentally deranged are dared me. If you like, if you go to court, we shall burn your office.
DJ YK, Baba Falz.
Sent messages to my one of my daughters.
We want to see the message.
If your father goes to court, we shall kill you. I beg your pardon.
Ṣé gbọ́? This is where I have problem with Falana. Falana knew if he goes to court, there is no case. Ẹ gbàgbé ẹ̀. Because VDM kọ́ ló dárúkọ ẹ. Bobrisky ló dárúkọ ẹ. Why is he protecting Bobrisky? Why is he not suing Bobrisky to court? Why can't they call Bobrisky out? Now, Falana is now saying pé wọ́n threaten òun, wọ́n ní tóun bá mú kò fẹ́ lọ kóòtù ni o. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó mọ̀ pé òun máa tẹ́ ìwọ̀nba àpọ́nlé tó kù lára ẹ̀. Ó dẹ̀ ti rí pé Very Dark Man ó ti drop another audio. Ó wá bọ́ta. Ó ní kò tiẹ̀ ṣe kóòtù tó ń fẹ́ gbé VDM lọ ló bọ́dà òun mọ́.
Ó ní wọ́n ń threaten òun pé tóun bá gbé VDM lọ sí court, ó náà sọ pé máa jó ọ́fíìsì òun. Ẹjọ́, ṣé Fálànà ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ ni? Mélòó làwọn Ratel ta fẹ́ jó ọ́fíìsì? Mélòó làwọn Ratel? Àjọ Ratel gang, àjọ I look like ọ̀gá wa, àwọn àtọ̀gá wa VDM àjọra wa. Mélòó ni wá? VD ẹ mọ̀ nǹkan tó ṣe ń bẹ̀rẹ̀. Fálànà àti rọ́fà Francis ni. Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ, mo rò bọ́ ń parọ́ ni. Abẹ́ ẹ̀gbọ́, ó wá sọ tán, ó sọ pé wọ́n náà máa wá jó ọ́fíìsì òun. Case tó le jù gan, case Adédoyin tó lówó lọ́wọ́ gan, wọn ò lọ jó ọ́fíìsì Fálànà. Ó ní wọ́n tún wá send the death threat sọ́mọ òun. Bàbá Fálànà, VDM is always coming out with receipt. Bàbá Fálànà, we need your receipt. Ẹ má lọ gbé message from myself to myself wá o. Mo mọ bá ṣe ń detect from myself to myself o. Irọ́ ló ń pa o. Ta ló threaten wọn? Ẹ jọ̀ọ́, wọ́n threaten mi. Ẹ mọ̀ pé bàbá Fálànà ó ti báyà Mohbad ṣiṣẹ́ dáadáa. Wọ́n threaten mi. They are sending a, ó ní wọ́n threaten ọmọ òun pọ̀ máa pa. Ẹ jọ̀ọ́, kí lọmọ yẹn sọ? Kí ni ọmọ yẹn sọ tó fẹ́ pa? Kí ló dé táwọn Nàìjíríà burú báyìí? Exactly. Baba Falana, make it make sense. Threatening your daughter for what? For coming out to speak on behalf of the family. Bó ṣe yẹ pé wọ́n Daddy Yaki, ó fọwọ́ kó sẹ́gbẹ̀ẹ́ báyìí. Gbogbo time tó fi jẹ́ kó sọ̀rọ̀, Daddy Yaki ló fọwọ́ smooth báyìí, ló fọwọ́ smooth báyìí, ló wá sára ìsìn ló ṣe báyìí, ló wá sára bẹ́ẹ̀ ni. Àbí kan tí mo sọ yẹ yín? Make it make sense. Kí ni tí ìṣe tó fẹ́ pa yín? Ẹ tí ìgbé VDM lọ sí kóòtù. Bí àbá sọ pé bí a kóòtù ò favour àbọ̀n ti mọ́lé. Wá ìtọ́ ṣe fẹ́ pa yín? Bàbá yóò tẹ̀ ọ́ múrọ̀ yẹn láti ibi kékeré rárá. Àbẹ́ ẹ̀ gbọ́ ni. Abẹ́ mi nìkan mo gbọ́ ni. They are sending threatening message to his daughter. Ipò fẹ́ pa ọmọ ẹ̀ tó bá gbé VDM lọ kí court. Ẹ̀ mọ̀ bí tó ń lọ yẹn. Àwa sọ pé àwọn ò gbé VDM lọ sí court tán. Nǹkan tó ń sọ nìyẹn o. Ibi tó mọ́rọ̀ lọ nìyẹn. Àǹtí mi Yẹmí dẹ̀ ti sọ sí pé ó sọ pé kò sí case fún, ó ní kò sí section, ó ní kò sí law fún nǹkan tí VDM ṣe yẹn. Ipe sòwò ò gbé VDM lọ sí court. Bàbá Fálànà, ẹ lù ẹ ti wo ká ní o dáwọ́lé di VDM yẹn ni. Fálànà, ah, you be disgraced out of court. Mi fẹ́ mọ àwọn tẹfẹ́ bribe. You can imagine, we Ratels, we are not touts. We are not. Threatening your daughter for what? Come and burn your office for what? Falana, according to your CRB, according to your CV, you've done a lot of cases, big men's cases. Our terrorism cases. But yet nobody threatening you and threatening your family. Why now? Because you know VDM has a lot. And you are trying to, you think by telling him you will take him to court, he will keep short. He's not keeping short. I know what you're accountable for. Ṣẹ́rí Dèjì Adéyanjú, lọ́ọ̀yà VDM nìyẹn. Wọ́n ti dá àjọra wa gbogbo wa, àwa Ratel àti lọ́ọ̀yà wa àti VDM. Ṣẹ́rí Dèjì Adéyanjú, lọ́ọ̀yà VDM ni. Dèjì Adéyanjú ọ̀rẹ́ Ṣòwòrẹ́ ni. Ṣòwòrẹ́ pàdí Fálànà ni. Ṣéun pàdí Ṣòwòrẹ́ ni. So ó fi pé ìtọ́jú ẹ̀ ṣe rí VDM tó bọ́ta tó wá sọ pé Fẹ́mi is my uncle, because VDM ò fẹ́ ṣe àwọn tó súnmọ́. Ìgbà tó dẹ̀ rí pé ó ṣe fàpàpà, òun máa gbé lọ sí court. Ó ní then let's go there. Ó dẹ̀ ti bá mi ju second video síta, second audio. Bàbá gbọ́ second audio. Ẹ dẹ̀ má gbàgbé pé nínú second audio yẹn, ṣé ń gbọ́ mi? Bobrisky tún confirm bẹ́ẹ̀ pé òun fún SAN kan lówó. Bobrisky ò parọ́. Mo rí táwọn kan sọ pé Bobrisky ń parọ́ ni. Let Falana come and prove to us that pé irọ́ ni Bobrisky ń pa. He should take Falana to court. Sorry, he should take Bobrisky to court. If he takes Bobrisky to court, let Bobrisky come and confront him and say, mo fún yín lówó àbí mo fún yín lówó. Why are they covering Bobrisky and attacking VDM? Immediately tí Falana rí pé VDM tún ti ju second audio síta, ó tún sọ pé òun gbowó fún SAN. Bàbá Falana sáré jáde. Ó láwọn ò ní gbé VDM lọ kóòtù mọ́ tó rán threatening àwọn. Nigeria is a joke, honestly. And 99.9% of people watching, they are still coming for VDM. VDM is a necessity. VDM is the chosen one.
Have you ever seen VDM lost a battle? He will not lose because Ọlọ́run ló pé kó ṣèyàn. He will not lose any battle. Even let everybody leave him. He will be alone and God will be with him. One with God is majority. VDM will never lose that battle. Òun ló mú bàbá Fálànà tó lóun ò lọ kóòtù mọ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní praise ọmọ ẹ̀, ó ń praise Falz. Mo rí fídíò tó fi praise Falz yẹn. Ó wá praise Falz. Ṣé mo nǹkan tó ṣe ń praise Falz? Ó ti rí pé ibi tá a mú ojú lọ sọ́dọ̀ ọmọ yẹn, ó fẹ́ yẹ ká mójú kúrò ńbẹ̀. Let Falz come out and defend what VDM has said. Baba Falana, you should not be the one defending for Falz. You said you have a family of lawyers. And VDM did not go for Falz. Falz was the one that put an update out, thinking they want to silence VDM. But unfortunately, wọn mọ̀ pé ó pọ̀ ńlẹ̀ bí yanrìn. Falz, tẹ́ bá pé wá ẹni pé lọ. Nobody is condemning whatever you do. It is your choice. But don't come out and rubbish people. Don't come out and lie to people. Ṣe tẹ́ àwọn tó bá tẹ̀ sí rí bí Falz yẹn náà, nǹkan tó ń ṣe lẹ́yìn, á shock yín tẹ́ bá gbọ́. If not, he will not call VDM and say, "What have you heard about me?" Kí ló kàn ẹ́ pa ọjà lẹ́ẹ̀kejì ṣe kàn mí? Nǹkan tó bá wọn kò gbọ́n pa mi, àní kò fi ti ẹkún kẹ́ máa gbé kiri. Why is it so particular to ask VDM, "What have you heard about me?" What are you doing in your closet? Falana, Falz, what are you doing that you don't want anybody to hear? That you are so smart, so fast to ask VDM, "What have you heard about me?" Falz, I am putting it to you today. Ẹ lè lọ kó gbogbo family of law yín wá. Kẹ́ wá pè mí lẹ́jọ́, máa bẹ̀ yín ni. Falz, I am putting it to you today. You have a lot of skeleton in your cupboard. And if you don't retrace your steps, everything your father had done in Mohbad's case, it will haunt you. And the world will know the kind of person you are. Falz, I am saying this authoritatively. You can sue me to court. I care less. Falz, whatever you are doing behind your camera, and you think you want to pretend to the public, mo mọ̀ pé tá bá pe Simi, Simi á rí sọ. At the time ó pera ẹ lókòbó fún Simi, àṣé òun ṣòkòbó, àṣà gègé ni ẹ́. Ẹ̀yin olóhùn onídọ̀tí. You can choose whatever you want to be, but don't mislead the public. Go and face Bobrisky that mentioned your name and your father's name. Ibi ìdọ̀tí ló ti máa ń rí bàbá ẹ̀. Go and face Bobrisky and leave VDM alone. VDM is not the problem of Nigeria. Somebody was supposed to go to prison. You gave him his phone. One godfather put him in an apartment, enjoying more than the people that are not in prison. And you are here coming out with your dirty mouth and saying you want to sue him to court. Did you hear your name from him? Why can't you people put all that energy on Bobrisky that keeps on mentioning your name? Do you know everything VDM had got? He had a lot of voice notes. And if care is not taken, he'll be putting it out. And both of you will be disgraced. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ kí bàbá má gbọ́ yẹn, bàbá ló máa bá yín parí ẹ̀. Ẹ̀yin ìkà. Ẹ̀yin ìkà. And look at Falana coming out to speak for a whole family of lawyer. Why can't Falz come out? If he wants to go and protest at toll gate nsìn, òun la máa rí ńbẹ̀ doing everything for the camera. Ọmọ kékeré tó ti kékeré parí. Á parí náà, èèyàn gbọ́dọ̀ máa ṣàgége náà kó má parí. Àwọn olóhùn onídọ̀tí. Ẹ mọ̀ nǹkan tó máa ń bí mi nú. Bá mi ṣọ̀rẹ́ kí gbogbo ayé mọ̀ ẹ̀pọ̀ rẹ̀ ni mí. You can never see where Falz and Bobrisky were together in any picture or in any event. Not knowing is Bobrisky's customer, is Bobrisky's best friend. You put a call through to him. Your daddy is saying it was Bobrisky that called you. Who is lying? I can't stand them, those years British. I can't. And look at them. On dẹ́rù bá Káyọ̀dé VDM, ọ̀gá tiwa Ratẹ́lì wa, wọ́n wá ń bu gbogbo wa. Wọ́n náà wà tí àwọn àtọ̀gá wa illiterate ni wa.
Bóyá illiterate ni bàbá ṣe illiterate, ẹ jẹ́ ká lọ court. Fálànà change ohun ni. Ó ní kò tí ẹ ṣe court yẹn ló fẹ́ gbé VDM lọ́sìn. Ó ní wọ́n ń threaten òun. Bàbá, ẹ parọ́, ẹ parọ́, irọ́ lẹ̀ ń pa. Lawyers and lies, they are five and six. DJ YK múlẹ̀. Ta ló threaten yín? Ta ló mọ ọmọ yín? Ta ló ní phone number ọmọ yín? No, let's ask. Ta ló ní phone number ọmọ yín? Ẹ jẹ́ ìsọ̀kan tó ń ṣẹlẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ lọ threaten wọn, Falz ló ń threaten wọn. Ó mọ̀ pé tí bàbá òun bá follow up case yẹn, àṣírí òun á tú. Ó yá, lọ wá phone number míì, ẹ lọ wo dáadáa. Ta ló mọ bí ṣe wà? Gbogbo ìgbà tí mo fi wà lẹ́kọ̀ọ́, mo mọ ọ́fíìsì Fálànà. Ọlọ́run, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ threaten ní obìnrin yẹn o, tó sọ pé wọ́n fẹ́ pa, Falz ló lọ lo fake number tó fi ń threaten àbúrò ẹ̀ because ó fẹ́ kán drop case yẹn. And everything VDM says on the internet is always having a receipt. Ẹ ní kí bàbá fún wa receipt pọ́n threaten wọn. Ẹ ní kí bàbá fún wa receipt so that we can follow it up and report the perpetrator to the police. Bàbá Fálànà, ẹ̀yin máa ṣe interview lẹ́ẹ̀kan sí o. A fẹ́ rí ẹni tó threaten yín. A fẹ́ check number yẹn. Is it for myself to myself? Ṣé kò ṣe Falz ló ń threaten yẹn àtọmọ yín tó mọ̀ pé tí Very Dark Man bá gbé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ síta, àṣírí máa tú? Ṣé kò ṣe Falz ló ń threaten ẹ̀yin àti onírun dálí yaki? Nobody is threatening you, Baba Falana. Stop lying to the public. Stop it. Stop it. You are just overrated. We have a lot of SAN in Nigeria. We have a lot of barristers in Nigeria that are doing greater things than you. Just because your face is everywhere doesn't mean you are the best. Please respect yourself and stop granting interview. If you are true to yourself and if you have no skeleton in your cupboard regarding that voice note with VDM, you will not be granting interview up and down. Leave it. Let court decide. You say you are going to court, you are taking VDM to court. Let court decide and stop granting interview and lying that somebody wants to attack you. They are sending your daughter threat message. Fún kíni? Fún kíni? Kí ló sọ? Ṣé tí wọ́n ṣe pé yìí sí ẹ̀yẹn? Lọ́yà tó ń sọ̀rọ̀, lọ́yà tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ bí hairdresser. Ṣé yẹn ló fẹ́ threatening? Ẹ jọ̀ọ́, ẹ kó là kó lẹ́kọ̀ọ́. Now, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. I'm going to play you a video, a voice note. Mo fẹ́ lọ síbì kan. I want to go somewhere, but before I go there, I want to play a video.
Said.
I'm coming. Ẹ jẹ́ kí n lọ sí page tí video yẹn wà. There is a lot of nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, and if we don't stand up for our rights, tí Tinubu bá máa fi kúrò ńbẹ̀, Nigeria will be the worst country in the world, because ṣẹ́rí gbogbo ayé tó ń jẹ́ Nàìjíríà ń sìn, ayé fàmílétè ń tutọ́ ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí n play voice yẹn náà kẹ́ tó mọ nǹkan tí mo sọ. Ẹ jẹ́ kí n lọ síbẹ̀ yẹn. Yeah, I think it's this one. Yeah, I'm going to play you a voice note and then we'll take it up from there. There was an interview with a lady. Wọ́n ti bú Dèjì dáadáa. Wọ́n ní lọ́yà VDM. Wọ́n ní òun àti VDM jọra wọn. Wọ́n náà wà followers VDM. Wọ́n ní illiterate ni wa, ẹ fi wálẹ̀. A ṣáà support Ratel president wa. Àwa tàti ràgbò yìí ká mọ́mí Rita Edochie, àwọn nìyá wa.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.